Akpabio ṣubú lulẹ̀ làbújá, wọ́n ti gbé e dìgbàdìgbà lọ síléèwòsàn. Títí di àsìkò tá a fi ń kó ìròyìn yìí jọ, iléèwòsàn ìjọba kan tí wọ́n ń pè ní NNPC Hospital tó wà nílùú Àbújá ní olórí àwọn aṣòfin àpapọ̀ nílé wa Godswill Akpabio lajú sí láàárọ̀ ọjọ́ Etí Friday, ọjọ́ 15 oṣù kejìlá tá a wà yìí. Níṣẹ́ lọkùnrin náà yọ̀ ṣubú láṣàálẹ̀ Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 14 oṣù yìí lásìkò tó ń sin Ààrẹ Bọ́lá Ahmed Tinubu jáde kúrò nínú gbọ̀ngàn ayẹyẹ kan tí wọ́n ṣe nílùú Àbújá náà. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Sahara Reporters ṣe sọ lórí ìkànnì wọn, ètò ayẹyẹ àjọ̀dún ọjọ́òbí Ààrẹ Tinubu èyí tó máa ń wáyé lọ́dọọdún tí wọ́n ń pè ní 61 Birthday Colloquium ni wọ́n sàmì rẹ̀ nínú gbọ̀ngàn àpérò òtẹ́ẹ̀lì Transcorp Hilton Hotel tó wà nílùú Àbújá náà. Ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn jàǹkànjàǹkàn lágbo òṣèlú, ìṣèjọba àti ìṣòwò nílẹ̀ yìí ló sì péjú pésẹ̀, títí kan Tinubu àti àwọn olórí aṣòfin gbogbo. Lẹ́yìn tí ètò náà ti ń lọ sópin tí àwẹ̀jẹwẹ̀mu sì ti bẹ̀rẹ̀ ní Ààrẹ Tinubu dìde láti lọ. Godswill Akpabio àti àwọn àlejò ńláńlá míín sì dìde láti sin ààrẹ sọ́nà dé ìdí mọ́tò rẹ̀. Àmọ́ lójijì ni olórí àwọn aṣòfin tó ti fìgbà kan jẹ́ gómìnà ìpínlẹ̀ Akwa Ibom yìí ṣubú lulẹ̀, kò sì lè dá dìde. Kíá làwọn àlejò náà ti ṣùgbà rẹ̀, wọ́n fà á dìde, àmọ́ ẹ̀kọ́ kò ṣojú mímu fún bàbá àgbàlagbà náà. Èyí ló mú kí àwọn òṣìṣẹ́ elétò ìlera òtẹ́ẹ̀lì náà bẹ̀rẹ̀ sí í fẹ́ ẹ lójú nímú, tí wọ́n sì pèsè ìtọ́jú fún un kí ara rẹ̀ lè wálẹ̀. Lẹ́yìn èyí ni wọ́n gbé e sínú ọkọ̀ lọ sí ọsibítù NNPC tó wà nítòsí. Kẹ̀kẹ́ tí wọ́n fi ń gbé àwọn aláìsàn ni wọ́n fi gbé Akpabio wọlé torí kò lókun láti dárìn. Yàrá àkànṣe kan níbi tí wọ́n ti ń pèsè ìtọ́jú pàjáwìrì àkànṣe ni wọ́n gbé e wọ̀. Ọsibítù náà ló wà títí di ọjọ́ kejì, bó tilẹ̀ jẹ́ pé Aláròye gbọ́ pé ara rẹ̀ ti ń balẹ̀ díẹ̀díẹ̀. Ṣáájú níbi ayẹyẹ ọ̀hún ni Tinubu ti sọ pé òun àtàwọn aṣòfin àpapọ̀ yóò jọ fọwọ́sowọ́pọ̀ láti mú ìgbà ọ̀tun bá Nàìjíríà. Ó ní ó jọ pé orúkọ ń roni. Ó ní orúkọ olórí àwọn aṣòfin ìyẹn Godswill tó túmọ̀ sí ìfẹ́ inú Ọlọ́run ń rò ó, torí ìfẹ́ ọkàn Ọlọ́run máa ṣẹlẹ̀ ní Nàìjíríà láìpẹ́, gẹ́gẹ́ bó ṣe wà nínú àtẹ̀jáde kan tí Tinubu fi léde nípasẹ̀ agbẹnusọ rẹ̀ Ajuri Ngelale lọ́jọ́bọ̀ ọ̀hún. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.